Owó ilé ìṣòwò Nàìjíríà.
But we just Just leave it like that.
Má tún mi mọ fílẹ̀. It's okay.
No. This, you know, this is what we are in doubt of. You know, I told you.
Is this not Nigerian currency?
This chaka this chaka
No, you don't get what I'm saying.
This Chinese.
This is what I am in doubt of. That I was saying I said it's not 200.
It's not 200.
Oh yeah, look at it very, very, vividly.
Yeah.
Currency wo lélẹ̀?
This is Nigeria.
No, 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 this.
This should be from the Arab,
Arab, Arab,
Either Dubai or
Libya.
Yeah.
Libya.
Okay, Libya.
Libya.
Libya eléyìí. Eléyìí ò ń ṣe Nigerian currency.
No, no, yeah, this is Chinese, like Chinese or something. This is like Chinese money.
You know the demobilize people too.
What are the
Make una no put record. That means it's an indication that some of them are not Nigerian.
Yes.
That is indication.
It's okay.
What are other countries? Let me have those countries. Please take note of all these countries. Take them. Because we have to another source of intelligence.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti ariwo àwọn ènìyàn láwùjọ àwọn aráàlú nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń bani lẹ́rù láwọn òpópónà wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ṣe ń jínigbé, tí wọ́n ń digunjalè, tí ọkàn àwọn èèyàn ò sì balẹ̀ rárá, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbé ìgbésẹ̀ kan. Ǹjẹ́ lónìí tí í ṣe ọjọ́ 3 oṣù keje ọdún 2024, a wà ní iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ń bẹ ní ìlú Abẹ́òkúta, Eléwéran nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Èyí ní nǹkan ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ lópòpónà nípínlẹ̀ Ògùn, níbi tí àwọn ọ̀daràn èèyàn tí wọ́n jẹ́ ajínigbé ti fi ìbọn jí àwọn ènìyàn gbé, tí wọ́n sì yìnbọn fún awakọ̀, tí wọ́n kú jí àwọn èèyàn kan gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ń bọ̀.
Ladies and gentlemen of the media, I am pleased to address you in this brief press conference following the recent commendable action taken by the command on July 3rd, 2024, against the audacious kidnappers that laid siege on the command. On the 38th of June, 2024, the divisional police officer in Ikenne received a distress call reporting a kidnap incident at about 19:10 hours near the Labo Junction on the Shagamu-Ijebu-Ode Expressway. It was reported that unidentified armed individuals believed to be kidnappers accosted a Toyota RAV4 Jeep with registration number AGL 16JE, Lagos, color green, gray. The armed men, who emerged from an unregistered Venza car, fired shots at the driver's side tire and another at the rear side of the driver, forcing the vehicle to a stop. Subsequently, they forcefully abducted the occupants of the vehicle and fled towards Ijebu-Ode. Upon receiving this distress call, the anti-kidnapping squad of the Ogun State Police Command was dispatched with explicit instructions to pursue and apprehend the fleeing suspects. Through a covert operation, the suspects were located in a bush where they were hiding. Upon noticing the police officer's flashlight, they engaged them in a gun battle. They engaged the team in a gun battle. The anti-kidnapping squad's superior power led to the elimination of two suspects, while the remaining criminals escaped with gunshot injuries, leaving behind their operational weapons. The victims, who were later identified as one Nigerian and three Indian nationals, were safely rescued unarmed and reunited with their families.
Items recovered at the scene include five AK-47 rifles, 109 rounds of 7.62 mm ammunition, eight AK-47 magazines, and two cell phones. In conclusion, the Ogun State Police Command remains dedicated to safeguarding lives and property, a primary duty for us. A rapid response team has been deployed to enhance security along the Shagamu-Benin Road. We encourage the public to report individuals displaying gunshot wounds under reasonable suspicions. Thank you.
Kàkà kéwé àgbọ̀n ó dẹ̀, líle ló ń le koko sí i lọ́rọ̀ ètò ààbò jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo bí wọ́n ti ń mú káyé ó nira láti gbé pẹ̀lú bí gbogbo nǹkan ti wọ́n gógó tó. Àwọn kan tún ń kó ìbọn àtàdá lọ sí òpópónà láti digun jani lólè, láti jínigbé. Èyí lohun tó ṣẹlẹ̀ lọ́pọ̀pọ̀nà ìlú Ìjẹ̀bú Ìlíṣàn nípínlẹ̀ Ògùn. Ṣé ẹ mọ̀ wípé amúròyìn náà wá báwọn karambání ìka ẹ̀dá tó jẹ́ ajínigbé yìí ṣe ṣe ìkọlù sí àwọn arìnrìn-àjò, tí wọ́n yìnbọn fún dẹ́rẹ́bà ọkọ̀, tí wọ́n tún jí àwọn ènìyàn gbé wọnú igbó lọ. Gbẹ̀yìn gbẹ́yín gbẹ̀yìn gbẹ́yín, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn múṣẹ́ ṣe o. Ìròyìn tó tó wa létí ni pé ẹ̀mí àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lára àwọn karambání ìka játijàti ajínigbé èèyàn ọ̀hún ti bọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ọlọ́pàá kojú wọn nínú ìtàpórógan ìjà àjàkú akátá. Ohun tó wàá dùn mọ́ni nínú ni pé lóòótọ́ méjì kú, mẹ́ta sá lọ, wọ́n sì fara gbọgbẹ́ ọta ìbọn. Àmọ́ ṣá, ayọ̀ wa ni pé àwọn tí wọ́n jí gbé wọ̀nyí ni wọ́n rí gbà láàyè padà. Wọ́n gba ẹ̀mí wọn là, bẹ́ẹ̀ nǹkan kan ò ṣe wọ́n. Ó ṣe ní láàánú pé ọta ìbọn bá awakọ̀ lásìkò tí ìkọlù náà wáyé. Ẹ fara balẹ̀ dáadáa láti gbọ́làyé ọ̀rọ̀ tó kún rẹ́rẹ́ látẹnu kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn.
These are the recovered AK-47 rifles, almost brand new, but we are still going to extend our search further as we have the breech numbers of the rifles to trace their source. And this will further, but that is departmental to us. But the story is not ending here. We want to identify how they come about, how these arms got into their possession. But from time to time, we update you on further development in respect of the case. Thank you.
Thank you very much, sir.
Mr. Niyi, Niyi, ẹ kó bẹ́ẹ̀ náà. Ìpẹ̀rù.
Ìbéèrè tó gbọ́kàn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ni pé ìjọ́ wo làwọn ọmọ orílẹ̀‐èdè yìí ó lè nífọ̀kànbalẹ̀ láti rìnrìn àjò fàlàlà fàlàlà bó ti wù wọ́n nílẹ̀ bàbá wọn, níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn kan ń bẹ tí wọ́n ń panilẹ́kúnjayé, tó jẹ́ pé ibi táwọn ti ń rí owó táwọn fi ń ṣayé tiwọn ni kí wọ́n jí àwọn èèyàn kan gbé, kí wọ́n sì máa béèrè fún mílíọ̀nù gbé mílíọ̀nù náírà pọ̀n. Ẹ wá gbọ́ ò, ìbéèrè táwọn èèyàn kan tún ń béèrè ni pé àwọn nǹkan ìjà ogun wọ̀nyí, níbo ni wọ́n ti ń rí i? Àwọn wo ló ń kó wọlé? Báwo ló ṣe ń wọlé? Pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn ìbọn ọ̀ṣàrà tuntun nẹ́nẹ́ tí kò sí lọ́wọ́ ọlọ́pàá ní ń bẹ lọ́wọ́ àwọn karambání yìí. Bẹ́ẹ̀ bá wo àwọn ìbọn wọ̀nyí, tuntun ọ̀ṣàrà ni wọ́n. Ta ló ń rà á fún wọn? Níbo ni wọ́n ti ń rà á?
Àwọn wo ló ń bá wọn gbé wọlé? Kí ló dé táwọn ní àwọn ìbọn wọ̀nyí táwọn iléeṣẹ́ ọlọ́pàá ò ní?
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.